Ọmọbìnrin yẹn, ẹ jẹ́ n sáré sọ bó ṣe fẹ́ ọmọbìnrin yẹn. Ọmọbìnrin yẹn ò ní nǹkan kan ṣe pẹ̀lú Ọọ̀ni rárá àti rárá rárá. Ọọ̀ni ò gbé ní Canada débi wípé bóyá Canada ni Ọọ̀ni ti mọ ọmọbìnrin yẹn rí. Kò sí nǹkan tó jọ. Ọmọbìnrin yẹn, ó tẹ̀lé ọ̀rẹ́ ẹ̀, ó ti wá sí Nàìjíríà rí o. Ó tẹ̀lé ọ̀rẹ́ ẹ̀ wá sí Nàìjíríà sí party Elégùṣì, Saheed Elégùṣì, ọba Saheed Elégùṣì. Ọ̀rẹ́ girl yẹn ni Saheed Elégùṣì ń fẹ́, so ó tẹ̀lé ọ̀rẹ́ ẹ̀ yẹn wá sí Nàìjíríà. Party yẹn, ìyẹn Saheed Elegushi ṣe remembrance. I think it was in 10 years remembrance of his father. So she followed her friend to Nigeria to that party. Party yẹn ni òun àti Rashidi ti pàdé ara wọn, tí Saheed Elegushi introduce Saheed Rashidi sí girl yẹn, tí Rashidi lè sọ fún Saheed pé òun like ẹ̀.
F1444, ẹ jọ ní kó máa fúlò.
Ibi táwọn méjèèjì, ibi tóun àti girl yẹn ti pàdé nìyẹn o. Connection tán ní nìyẹn o. Saheed Elegushi ní connection láàrin òun àti ọmọbìnrin yẹn, not Ọ̀ọ̀nìrìṣà. Tó fi wá introduce nígbà yẹn, Rashidi ò tí ì ṣe coronation. Wọ́n kàn ti ní pé òun ló máa jẹ́ ni, but kò tí ì ṣe coronation, kò tí kò sí palace nígbà yẹn. Ó wá introduce girl, ó wá invite girl yẹn náà wá sí Ìwó wípé òun náà fẹ́ jẹ ọba, òun fẹ́ ṣe coronation. So he invited the girl down to Ìwó and told Saheed Elegushi that he likes her. Ibi tó ti pàdé girl yẹn nìyẹn, ibi tó ti fẹ́ nìyẹn. Kò sí kankan tó kan Ọ̀ọ̀nìrìṣà pẹ̀lú ẹ̀. Ìgbà tóun àti girl yẹn dàrú tán, girl yẹn ń sunkún lọ bá gbogbo àwọn ọba lẹ́yọ kọ̀ọ̀kan for help because kò mọ anybody Nàìjíríà. Ó sunkún lọ bá Saheed. Saheed try láti bá Olúwo sọ̀rọ̀, kò gbọ́. Nǹkan tó fàjà láàrin Saheed Elegushi àti Olúwo àti Rasheed Dọ́là nìyẹn o. Gbogbo ìgbà tó kọ́ ìjọba ń gbà yẹn, tẹ bá notice, Saheed àti Rasheed wọ́n close, wọ́n jọ máa ń lọ party, wọ́n jọ máa ń lọ sí function event papọ̀ ni. Ọ̀rọ̀ ọmọbìnrin yìí, òun ló dájà alẹ́ láàrin wọn tí Saheed ò ṣe bá Rasheed ṣe mọ́, because ọdún ẹ̀ ló ti pàdé ẹ̀. Tó bá dẹ̀ wá ní issue pẹ̀lú ẹ̀, at least mo ti bá ẹ sọ̀rọ̀ lé lórí, kò gbọ́. Girl yẹn sunkún lọ bá gbogbo àwọn ọba nígbà yẹn because kò mọ anybody Nàìjíríà. Tó bá sunkún lọ bá Ọ̀ọ̀ni tí Ọ̀ọ̀ni help ẹ̀, ó sunkún lọ bá Saheed náà. Ìgbà ni Rasheed jáde tó ní Saheed ń dóyàwó òun, tí yẹn gba hotel fún girl yẹn ní Lẹ́kì, yes.
So o ti parọ́ mọ́ Rashidi náà rí ẹ?
Yes.
Saheed.
Yes.
Ọmọ rí, ó parọ́ mọ́ rí ní orí Facebook.
Ó parọ́ wọlé dáadáa, yes.
Ó ti parọ́ mọ́ rí lórí Facebook.
Ẹ nà ó parọ́ mọ́ Saheed.
Èmi mo sọ bí láàárọ̀ yìí.
Saheed gba girl yẹn sọ́dọ̀.
Mo ti sọ bí láàárọ̀ yìí.
Saheed ò ní ní girl yẹn náà. Saheed ò ní ní girl yẹn because through ẹ̀ ló ti mọ̀. So Saheed ló mọ bó ṣe ṣe visa, tó ṣe ṣe passport, Nigeria passport fún ọmọ ẹ̀, ọmọ tó bí fún Rashidi. Saheed ló, òun ló ṣe gbogbo wàhálà yẹn tó fi rán girl yẹn padà, tí girl yẹn fi gbọ́ ọmọ yẹn padà. Rashidi jáde ńgbà yẹn tó bẹ̀rẹ̀ sí ní drag Saheed pé ó ń dóyàwó òun, pé òun ló plant ẹ̀ wá sínú ayé òun, kí girl yẹn tó grant interview. So ìdí tó ṣe wá mórúkọ Ọ̀nìrìṣà mọ́ ọmọ ọ̀gá ẹ̀ yìí nísìn, ẹ ti mọ̀ pé nǹkan kan ti ń ṣe Rashidi nínú ọpọlọ ẹ̀. Bóyá rò pé àwọn èèyàn ti gbàgbé bó ṣe fẹ́ girl yẹn ni, kò yé wa. Girl yẹn kúkú wà láyé, kò tí kú.
Ṣe rí, mo ti sọ̀rọ̀, mo ti sọ ń bì láàárọ̀ yìí. Mo ní
Torí mi bá girl yẹn sọ̀rọ̀ nígbà yẹn tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, mo bá girl yẹn sọ̀rọ̀.
Lórí Facebook báyìí, ọmọ yẹn bọ́ tó ṣe live live lọmọ yẹn ṣe ìyẹn, girl yẹn Chantel, ó dà pé Chantel lórúkọ ẹ̀, bí Chantel ni. Ó ṣe live.
Ìdí tí girl yẹn ṣe gbá àwọn fídíò Rashidi jáde, ibi tó ti ń wégbó, nítorí pé àwọn ọmọ Ìwó bẹ̀rẹ̀ sí ní drag girl yẹn.
Gbogbo ẹ̀ pátá. Gbogbo ẹ̀ la rí lórí Facebook.
Ó ní Ọ̀nìrìṣà ló set ẹ̀, òun ló set kámẹ́rà sínú ilé kó máa
Wípé irọ́ ló pa.
Nísìnyí, ó ṣe ló ń sọ pé Ọ̀nìrìṣà ló gbéyàwó òun lọ sọ́tẹ́ẹ̀lì. Níṣẹ́ ló ń sọ pé Ọ̀nìrìṣà àti ìyàwó òun wọnú òtẹ́ẹ̀lì, Ọ̀nìrìṣà ló gba òtẹ́ẹ̀lì fún ìyàwó òun sìn, Ọ̀nìrìṣà báyàwó òun Ẹ́.
That's a lie. That's a lie.
Gbogbo ẹ̀ ló sọ sínú
Tó jẹ́ pé gbogbo wa gbọ́ ń gbà yẹn ní orí Facebook.
Bó ṣe ń parọ́ mọ́ Elégùṣì, ipe Elégùṣì ló fẹ́ yàwó òun, ló bá yàwó òun sùn.
Saheed. Bẹ́ẹ̀ ló parọ́ mọ́ Elégùṣì. Yes.
Ó tún parọ́ mọ́ Ọ̀ọ̀ni báyìí.
Nǹkan tó fàjà láàárọ̀ àti Elégùṣì dọ́là nìyẹn tí mi ò ṣe bá sọ̀rọ̀ mọ́ náà.
Ọ̀ọ̀ni ló tún parọ́ mọ́ báyìí. Ọ̀ọ̀ni ló tún parọ́ mọ́ báyìí nísìn, bàbá tiwa ló tún wá ń parọ́ mọ́ báyìí o.
Ó tún wá parọ́ mọ́ Ọọ̀ni. Bóyá ó rò pé àwọn èèyàn ti gbàgbé.
Bàbá ìmọ̀ ẹ̀yàn gbọ́dọ̀ fún kí lásán wo kínní yìí ò tó ló sọ̀rọ̀ ikú ń bẹ̀, ó ní Ọ̀nìrìṣà ń fún ní oògùn payanpayan.
Poison.
Ràṣídì, yéé mu gbó mọ́, yéé mu gbó mọ́, kò bẹ́ lára mu, kò bẹ́ lẹ́jẹ̀ mu, ló yẹ kó máa ṣìṣe.
Ẹ jẹ́ kí n continue láti máa play ẹ̀ lọ.
Ó ń parọ́ mọ́ ní tí ò yẹ kó parọ́ mọ́.
Ọ̀rọ̀ tó ìsọ́pọ̀ o.
Yéé mu gbó mọ́, kò bẹ́ lẹ́jẹ̀ mu. Àwọn kan máa mú torí wọn máa pé orí tiẹ̀ ò pé, ó ń dẹ orí ẹrú sí ní ojoojúmọ́ ni. Wà á dín lóòótọ́. Ọ̀tọ̀ ní sítórì tẹ̀lé tó ń tọ́ la ọ̀tọ̀ lọ ní òwá láti fẹ̀ ibo ló ti wá wá wípé bastard ni ẹ́, you are a bastard.
F1.
Eléyìí tó ń ṣe yìí ọ̀hún tí Ọọ̀ni ò bá sùn ẹ̀, àwọn ọmọ Ifẹ̀ máa sùn ẹ̀ léyìí tó sọ yìí. Because this is what they call
Tí mo sọ gangan nìyẹn.
Àti sọ́nà àti sọ́nà.
defamation of character.
Àtọ̀lá láti máa bẹ̀rẹ̀ justice for ní òrìṣà.
Mo trust.
A máa gbé justice
Ẹ máa play ẹ lọ, ẹ máa play ẹ lọ.
Ẹ̀yin ọmọ Yorùbá o, tó bá jẹ́ ìwọ ni, tó bá jẹ́ ìwọ èyí tí wọ́n set sínú ilé ẹ̀ tó wá pa ọ́, pa ọ́, pa ọ́, pa ọ́ tí ò rí ọ pa, ìjà yìí ò lè tán, láti máa bá a lọ ni.
Ẹ máa play ẹ lọ.
Èmi ò sì ṣe é pa.
Ẹ máa play ẹ lọ.
Ìbá àwọn ọba sọ oògùn títí tí òrìṣà ọ̀kan Ṣàngó ò lè pè mí. Bàbá mi ní òrìṣà, bàbá mi ní Ṣàngó, bàbá bàbá ńlá mi, ṣùgbọ́n ọmọ gbọ́dọ̀ ju bàbá lọ.
Lẹ́nu ẹ, lẹ́nu ẹ, ó ti di bàbá ẹ̀ ń sìn.
Mi, Ṣàngó is a criminal. Ògún ò lè pa mí. Ògún is a criminal. Àwọn baba ńlá wa ni, they are not criminals, so they won't be killing their children. Ògún àti Ṣàngó
Ṣẹ́tìrì pé ó gbàgbọ́ pé bàbá ńlá bàbá òun ní ṣẹ́tìrì. Ẹ̀yin mùsùlùmí tẹ̀ ń tẹ̀lé ṣẹ́tìrì.
Ọlọ́run ọba Olódùmarè nìkan ló mọ̀ gbà tẹ̀yìn. Kọ́ máa gbógun tò, kó máa ṣe gbogbo ẹ̀. Wọ́n ní Ọ̀ọ̀ni ó suspend mi, Ọ̀ọ̀ni lè suspend èmi lọ́ba. Paramount ruler ó suspend another paramount ruler.
Wọ́n máa yọ ẹ́ dànù bí jìgá.
Ó ń gbọ́ program wa yáyáyá.
So ojú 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 mi lọ ní àgbáwò.
Ó ń gbọ́ program wa bí ó wà ń bí.
Àbójú ti jù mí lọ.
Gbogbo
Wọ́n
Wọ́n máa yọ ẹ́ dànù bí jìgá.
àgbẹ̀
Ní Ọ̀ṣun kì í ṣe
Àfi
ọ̀dọ̀ wa ń bí ló sùn sí
pé àwọn paramount ruler
wọ́n
mojú lánàá.
wọn ò kàn lè kó gbogbo
gbadé lórí ẹ̀
Ó ń
ayé
olóòbùkún olófo.
Paramount rulers. So kó ń kálukú lọ máa ń pé n tí ń bẹ lẹ́yìn ọ̀fà ó jòjì lọ. Bẹ́ẹ̀ bá ti ṣe ibi sí mi níjọ́ lẹ́yìn nígbà ó ṣe nínú ọ̀wọ́ níjọ́ iwájú, àwọn wà máa sọ gbogbo ohun tí wọ́n ti ṣe ilẹ̀ ìlà ń sọ yìí. Yóò dáa fún yín. Ọ̀rọ̀ tó ń bọ̀ lẹ́yìn ilé.
So Ọ̀nìrìṣà òré èèyàn fẹ́ mọ́, ó wá ku ìyàwó títí ẹ. Ẹ́n? Ọmọ kí lorúkọ ẹ̀?
Èyí tó di ìyàwó.
Ó yá.
Ọọ̀ni ìrìṣà ṣẹ̀ṣẹ̀ ń fẹ́ yàwó ẹ̀ ní ìsìn.
This message.
So ìyàwó ẹ ìyàwó ẹ ti
Ó ṣẹ̀ ó ṣẹ̀ ó ṣẹ̀ sùn jí pé Ọọ̀ni ìrìṣà fẹ́ yàwó.
Adémọ́lá Elégùṣì fẹ́, Ọ̀nìrìṣà náà tún fẹ́.
Obìnrin òde wá sí ìgboro mọ́ bá ìyàwó ẹ̀ lọ́dẹ̀ wá wá káàkiri. Obìnrin tó fàyò sí ìgboro mọ́, onípọ̀dẹ̀ ò pé Ràṣídì.
Lẹ́yìn yẹn ò gbé Nàìjíríà, kò sí Nàìjíríà, ó wà Canada o.
You see me talking about this Ọ̀ọ̀ni.
Àtìgbà tí kẹ́hìn ti padà sí Canada, kò wá sí Nàìjíríà o.
What you don't know, I will tell you today.
Ọmọ tó bí fún ọmọ tí kẹ́hìn bí fún ọkùnrin, ó sọ ọmọ yẹn ní Odùduwà.
Commissioners. This I helped Ọọ̀ni Adéyẹyè, but because òun gbé òrìṣà lọ́wọ́, he was holding òrìṣà as a me. God put me above
You helped Ọọ̀ni do you know him prior to him being king?
King.
Ó yẹ kó béèrè lọ́wọ́ ẹ̀, ṣó mọ Adéyẹyè tẹ́lẹ̀ kádéyẹyè tó jọba ni tó ti fẹ́ ẹ̀kọ́ ẹni tí ó mọ̀?
Because of that, as a kingmaker or somebody that helps the king to become the king that I was, he doesn't want me to say the story in the future. Looking for my downfall. Then the next thing, they package a woman. There was a woman that was packaged for me, but I don't know her from Canada. But it was packaged for me. It was a setup. After they set me up, they were talking to her in our own. She was in my house.
They were talking to her and setting me up, setting up with videos, setting up with many things. Tí wọ́n ń ya fídíò, tí wọ́n ń ṣe gbogbo ẹ̀ nínú yàrá. This wife will be this supposedly wife and ex-wife. But it was death she sent into my and they were communicating with her.
Ó ní ìyàwó yẹn a máa ṣe fídíò nínú yàrá, a máa ṣe fídíò. Tap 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 please.
She was there for over 3 years. She had a child, which I don't even know if it's my child now. I have to confirm that through DNA because they want her to kill me. She poisoned me many two times. They set up assassination. They did everything so that maybe their Orisha or the gods will kill me.
Ṣàgbọ́n no set assassination fún un.
But they failed. After I kicked this woman, when I found out the secret and I kicked this woman out, it was this Oni Adeyeye Enitan Ogunwusi that asked him, what was the lady doing with him in the hotel?
Ṣàǹgbọ́.
I won't mention the hotel, but when there's clarification, àmọ́ sọ kí ni ẹ ń ṣe ní hòtẹ́ẹ̀lì.
Ẹ wà á mention ẹ̀ ní court of law. Tó bá déwájú adájọ́, wà dárúkọ hòtẹ́ẹ̀lì yẹn, wọ́n á dẹ̀ confirm.
Èkó hòtẹ́ẹ̀lì It is Èkó hotel. Kí n bá dárúkọ hòtẹ́ẹ̀lì o, Èkó hòtẹ́ẹ̀lì ni.
Òun náà lọ gbalé òun náà lọ gbalé fún àtọmọ àtìyàwó
Ó ní wọ́n máa dárúkọ hòtẹ́ẹ̀lì náà, mo sì máa dárúkọ hòtẹ́ẹ̀lì yẹn tó bá yá in future.
ní Ọọ̀ni Adéyẹyè Ògúnwùsì.
So tó bá dé
Èkó hòtẹ́ẹ̀lì ni.
Ọlọ́run mọ̀ sọ̀rọ̀. Tó bá jẹ́ wọ ni ìyàwó tó fẹ́ pàwọ́, ẹ̀yin ọmọ Yorùbá o, tó bá jẹ́ wọ ni, tó bá jẹ́ yìí ni ìyàwó tí wọ́n set sínú ilé ẹ̀ tó wá pa ọ́ pa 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 tí ò lè pa
Ìyàwó tó ti fílẹ̀ for over 3 years, ó ṣẹ̀ lálàárí. Ìyàwó tó ti lọ for over 3 years, so ó ṣẹ̀ sùn jí, ó ṣẹ̀ lálàárí nísìnyí pé wọ́n set ẹ̀ up.
Àwọn ọba sọ oògùn títí tí òrìṣà ọ̀kan Ṣàngó ò lè pè mí. Bàbá mi lòrìṣà, bàbá mi ní Ṣàngó, bàbá bàbá ńlá mi, ṣùgbọ́n ọmọ gbọ́dọ̀ ju bàbá náà lọ. Mo ti jọba ní
Èmi rò bí Muhammadu ni, kò ń ṣe Muhammadu.
mo ti bí èsì criminal. Ògún ò lè pa mí, Ògún èsì criminal.
Àná àwọn alálẹ̀ ń pẹ̀lú ẹ̀.
Àwọn bàbá they are not
Àwọn alálẹ̀ ń
So bàbá
Láti abá sí ní kí n ṣe mùsùlùmí.
pẹ̀lú ẹ̀.
Ògún àti Ṣàngó ìpààyàn.
Àwọn alálẹ̀ ń
Bàbá rẹ̀
Ọlọ́run
pẹ̀lú ẹ̀ bàjẹ́.
Kọ́ máa gbógun tò kó máa gbógun tò.
Mo rò pé ó ti broke, ó nídìí owó.
Ni ó suspend onílé suspend lọ́ba
Ó ń rí àwọn alálẹ̀ lójú oorun kó lè sùn. Àwọn alálẹ̀, ó ń rí wọn lójú oorun.
paramount another paramount.
Wọ́n nà lẹ́gba. Wọ́n nà lẹ́gba lójú
Ọlọ́ọ̀ni
Odidi
oorun.
Lójú ojú
odidi Ṣèyíkì, odidi Ṣèyíkì ní oníṣògo ní bàbá òun, odidi Ṣèyíkì.
One two three ní Ọ̀ṣun kì í ṣe
Ẹ̀ kan gba láwà ní ẹ̀ ni.
The question is, why is he bringing that lady's matter up now? Because wọ́n ti fẹ́ra wọn lẹ̀ for over going to like 4 years. Why is he bringing the matter, that lady's matter now?
Ọmọ yẹn ti move on pẹ̀lú life ẹ̀ ní Canada. Ẹ́
Why is he bringing the ladies matter now? Ẹni tó ti lọ for over 4 years, why are you bringing it up now?
Kò yé wa o.
So ìsìn ló ṣe wò pé wọ́n set ẹ̀ up pẹ̀lú ẹ̀ lẹ́ni tó ti fi ẹ́lẹ̀ for over 4 years.
Ó dẹ̀ ti níyàwó tiẹ̀. Ó ti níyàwó tiẹ̀ o.
Ó ṣẹ̀ lálàárí ní ìsìn wọ́n set ẹ̀ up pẹ̀lú ẹ̀ ni.
Ó ti marry another lady o. You have your own your own wife o.
Lẹ́ni tó pàdé ní party lẹ́kọ̀ọ́.
Olúwo ẹ̀ Rashidi. Rashidi, ó ti níyàwó tiẹ̀ náà. Why tó ń dárúkọ ọmọ ọlọ́mọ? Sójú ẹ̀ ò kó lára ọmọ yẹn ni.
Ah, for over 4 years ló máa ti gẹ́yìn ti lọ, ó ṣe lálàárí.
Ah,
Kí láti ní sọ fún wa, ṣó mọ Adéyẹyè ìríkà Adéyẹyè tó jẹ òní ni?
Mo ṣe làbọ̀ mo ṣe làbọ̀ yìí o.
Ṣé wọ́n mọ́ra rí ni?
Ìlàbọ̀ yìí bọ́ ṣiṣẹ́ òun bá tán.
Mo kí ọkùnrin, mo kí obìnrin o, mo kí ajúnilọ, mo ṣe bá ajúnilọ o, mo ṣe bá ọmọdé, mo ṣe bá gbà o.
Ìgbà tó tà.
Kí ló tún ṣẹlẹ̀ sí amúgbó wa báyìí?
Ó ní bàbá òní nìṣà fẹ́ pa òun.
Ah, ṣé èpò kólòsì, ṣé èpò ti gbé kólòsì?
Wọ́n rán wọ́n rán wọ́n fògùn.
Kólóòsì tó gbé yẹn, ó gbòdì, ó gbòdì ọpọlọ ẹ̀.
Ah, ó ti gbé ó ti gbé kólòsì, ó ti rán mísì gbó pẹ̀lú kólòsì papọ̀, kò ní yé má gbé. Fún nǹkan tó ń ṣẹlẹ̀ náà nìyẹn.
SMC, ẹ káàsán máa, mo kí gbogbo ilé o. Ẹ káàsán máa.
Babalọlá, mo kí yín bàbá mi.
Mo júbà gbogbo ajúnilọ ayé pátápátá. Ẹ kú ètò. I love what you are doing, guys. Ẹ mo fẹ́ bí ní question kan, SMC ma.
Tá.
Ṣé kò sí àwùjọ tàbí kò sí bí àwọn ẹgbẹ́ kan tó jẹ́ pé wọ́n lè fa ọba yọ bí ìjìgá anytime tó bá fuck up ma? Question tó fẹ́ bí nìyẹn ma.
Ó wà, wọ́n lè fa ọba yọ tí tí governor àbí local government chairman, but the problem pẹ̀lú Olúwo is that àwọn ọmọ ìlú ẹ̀, wọ́n like ẹ̀.
So so Hold on, please.
Àwọn ọmọ ìlú láti complain wípé àwọn ò fẹ́ kí gbogbo àgbáyé wá gbárùkù.
Àwọn ọmọ ìlú àwọn ọmọ ìlú ti complain.
Because mo máa ń take mo máa ń take note nǹkan kan mà.
Babalọlá, hold on, Babalọlá, hold on. Ọmọ ìlú ti complain, ó kó wọn lọ sàbújá ni wọ́n ẹ̀ṣẹ̀ jáde ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń gbé káàkiri, ó kó wọn lọ sàbújá, almost 3 weeks náà fi sùn sẹ́wọ̀n.
Àbújá ló gbé wọn lọ, kò dúró lóṣogbo o.
Really?
Kò dúró lọ́yọ̀ọ́ o, kò dúró lọ́yọ̀ọ́ o. Wọ́n ní police station lọ́yọ̀ọ́, wọ́n ní ní Ìbàdàn o. Ó forward march wọn to Abuja straight. Wọ́n ẹ̀ṣẹ̀ gba àwọn èèyàn yẹn lẹ̀ ni.
Nǹkan tí daddy wa sọ ni mo ṣe béèrè pé ṣé àwọn agbára kan wà tó yẹ pé tó máa fẹ́ yọ ọba, kò possible kan lè rọba yọ lórí ilẹ̀? Because èmi mọ̀ pé ní ẹni ìlú bá ti wà, law gbúdọ̀ wà, òfin gbúdọ̀ wà. Kò dẹ̀ sí ẹnìkan tó ga ju law lọ. Kò dẹ̀ sí ọba kan tàbí gómìnà kan tàbí president kan tó ju ọmọ ìlú lọ. Nǹkan tí ò yé wa nílẹ̀ wa nìyí.
Ó tún ní Ẹ ó ní political tone nínú.
Ẹ́ tọ́ba bá ti ya wèrè, tẹ́ bá mọ̀ pé orí ọba ò pé, tẹ́ bá mọ̀ pé orí ọba ò pé tàbí orí àgbàlagbà kókó ò pé, ẹ yọ kúrò, ẹ yọ kúrò.
Nǹkan tí mo lè sọ ni ó ní political tone nínú ni.
Tẹ́ mọ̀ kún dísọ́ba àwọn ọmọ ìlú.
Babalọlá, Babalọlá, máa gbọ́, àlọ́ ní political tone lọ́wọ́.
Ẹ́
Máa gbọ́, máa gbọ́. Ọ̀tọ̀ lẹni tó fẹ́ lò tẹ́lẹ̀. Ọ̀sán kan òru kan ni àwọn olóṣèlú
Please let me listen, please, or you get out, man. Yes, sir.
Ọ̀sán kan òru kan la ọ̀sán kan òru kan làwọn olóṣèlú gbé iṣẹ́ wọn dé. Àwọn tó ti fẹ́ fọba jẹ, wọ́n ti mú èèyàn tó múlẹ̀ tára ló ti fẹ́ Arẹ́gbẹ́ṣọlá. Ẹni tó wá wà lẹ́yìn Arẹ́gbẹ́ ọmọ pípa yẹn, Arẹ́gbẹ́ṣọlá àti Bọ́lá Tinubu, wọ́n sì jọ ń ṣe papọ̀.
Bẹ́ẹ̀ ni, sir.
Àti ibẹ̀ lọ́wọ́ yẹn ti wá through ọwọ́ Arẹ́gbẹ́ṣọlá ló ṣe lọ́wọ́ sí.
Ẹ sà, ẹ sà, ẹ máa gbọ́ sà, ẹ máa gbọ́ mà, á ti dàgbà.
So nǹkan tó máa ṣe difficult ni pé máa gbọ́, máa gbọ́, máa gbọ́.
Ẹ máa gbọ́ sà, kò lè difficult, sà. Ṣé ẹ rí ara nǹkan tá a ṣe ń sọ náà ní SMC? A ti gba ìgbàkúgbà láyé ní ilẹ̀ wa. A ti gba ìgbàkúgbà láyé. That is why tí queen bá ń sọ̀rọ̀ nígbà míì, ẹlòmíì tó bá kò gborí burúkú wa máa wọ pé òpònú máa wẹrú. Ìgbà tó ti di dání bí ẹ sọ̀rọ̀ bákan, ẹ sọ̀rọ̀ bákan bákan. Ó yẹ kí wọ́n ní àjọ tó jẹ́ wípé tí ọba bá ṣe alásán tí ó tẹ̀tọ́ náà, tó dẹ̀ máa yọ kókò tó pọ̀sẹ̀ kan. Ṣùgbọ́n a wà lórí mí láti bí 5 years now, 4 years now.
Kò fi Babalọlá ò tí get ò tí get ẹ̀ ní sẹ́ àní lọ́wọ́lọ́ Àná ibi àríbi tó ti ta kókó ni màá gbọ́ tó ti ta kókó ni àwọn torí nígbà kan nígbà gbọ́ náà wọ́n gbọ́ tèmi wà á rí pé ibi tó ti ta kókó máa yanjú sí.
Mo get ẹsẹ̀. Ẹ̀gbọ́n.
Nígbà kan ó ti wọ́n ibi tí nígbà kan kò le tó yìí kan tó fààyè ọ̀sẹ̀ àgbà táwọn olóṣèlú tún fọwọ́ sí, èwo ló máa pé èmi, èwo ló máa pé àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ gan nísìn.
Èmi tí mo bí tẹ́ ẹ̀ ń lọ, fear àti ìmúnilẹ́rú.
So nígbà tó ti jẹ́ pé ẹni báyìí ló mú ọmọ wá, ó dẹ̀ máa wúlò fún mi ni mo ti fọmọ mi síbẹ̀. So ìwọ tó bá fẹ́ yọ, mi ò lè gbà fún ẹ kó yọ, o ò tí ì gẹ̀ẹ́tẹ̀ láti bẹ̀ yẹn.
Ibi tí mo lọ gan nìyẹn. Imagine, ṣó yẹ kó rí bẹ́ẹ̀ sà?
Ẹ bọ̀ kí la ibi tá a bára wa ti dé èbúté ibi tá a bára wa báyìí ní ìsìn, èbúté ibi tá a bára wa rè, kí la fẹ́ ṣe báyìí? Orí Adélékè fúnra rẹ̀, nítorí pé ó fẹ́ lọ sí second term, kò lè sọ anything láti ọjọ́ yìí. Ó kàn ń fetí gbọ́ ni, because ó wò ó pé tóun bá máa ní ìdí vote láti bẹ̀ yẹn, kí ni kóun lọ gbẹnu sí fún, jẹ́ kóun má dá sí, because kò tó nǹkan tó bí governor kó má ti fún ní wọ́n ní kó ti wá nǹkan jókòó sí wọn kò lè ṣe ó ní ìdí ẹ̀ níwájú àwọn tó fẹ́ dìbò bẹ́ẹ̀.
Ṣe rí gbogbo nǹkan tẹ́ ẹ sọ sà, òótọ́ ọ̀rọ̀ ni, but point tí mo fẹ́ fà gangan tí mo kàn ń pa kọ́lọ́kọ́lọ́ ni wípé a ti di ẹrú nílẹ̀ wa, a lẹ́nu ọ̀rọ̀. Torí tí ẹ bá ti lówó tàbí kí ká mọrú àwọn èèyàn ńláńlá, kò sí nǹkan kan tá a lè achieve nílẹ̀ wa tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Báwo lẹ ṣe máa rí pé ẹni wà nípò tí ò tọ́nà tàbí ó wà nípò tó tọ́nà, ṣùgbọ́n ìwẹ̀ ò dàkú báráàlú lára mu? Aráàlú ló ní sẹ́ẹ̀nà àwọn ẹ̀gbọ́n, aráàlú ló lọ́rọ̀ láti sọ, aráàlú ló fọba síbẹ̀, aráàlú ló fi síbẹ̀.
Ok, jẹ́ kí n tún jẹ́ kí n já ẹ sí nǹkan kan. Ok, tún jẹ́ kí n já ẹ sí nǹkan kan.
Tó wá jẹ́ pé ìgbà tí ìwà ìbàjẹ́ wá sọ, tí ìwà ìbàjẹ́ bá ti sọ, aráàlú ní ẹ̀tọ́ láti sọ̀rọ̀ pé àwọn ò fẹ́ ẹni wọ̀nyí.
SMC máa gbọ́ máa gbọ́ SMC Bóyá SMC gbàgbé ni, SMC gan gbàgbé rí àyẹn ni.
Ẹ́
Arábìnrin yẹn fúnra rẹ̀, ìgbà tó ń jẹ́wọ́ gbogbo tó ṣẹlẹ̀, ó ní níjọ́ party yẹn gangan lolúwo ti wọ́ òun lọ sínú yàrá kan nínú hòtẹ́ẹ̀lì yẹn, tó ti gbé pọ́nrán síta fóun.
Ṣé àwọn ọba leléyìí, ẹ̀gbọ́n mi?
Ìjọ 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 yẹn ìjọ yẹn, arábìnrin yẹn, testimony yẹn wà lórí Facebook àbórí YouTube.
Ṣé àwọn ọba leléyìí? Ẹ́
Ó ní ọjọ́ yẹn gangan lolúwo ló ta pátá òun, ló ya pátá sẹ́gbẹ̀ẹ́, ló dá bóun lọ́jọ́ yẹn. Ìwọ tó jẹ́ pé o pàdé obìnrin látọ̀dọ̀ Gucci, o kàn wọ́n kàn sọ fẹ́ pé ó yẹ kó fárábìnrin yìí, ó dẹ̀ ti lọ kápá tẹ̀ sókè. Reckless wo nìyẹn? Irú reckless human being wo nìyẹn?
Ẹ̀yin lẹ máa ṣe òfin. Ẹ̀yin lẹ máa ṣe òfin. Òfin yẹn náà, ẹ̀yin ni kò ní mú.
Ọtí táwọn
Ọjọ́ tó mí ìgbà yẹn ní party, ọjọ́ tó
Ẹ á máa fi òfin mú àwa.
Ọmọ yẹn sọ pé wáìnì tóun mu tán nínú hòtẹ́ẹ̀lì gan, òun sùn lọ ni.
mí ìgbà yẹn ní party, ọjọ́ náà ló bá lájọṣepọ̀ ní party yẹn náà.
Ọmọ bá sọ pé olúwo fi nǹkan sínú ọtí fóun, òun sùn lọ ni.
Bẹ́ẹ̀ mà.
Bó ṣe sùn lọ́bàá lolúwo já pátá ń díẹ̀ nínú hòtẹ́ẹ̀lì tó bọ́mọ yẹn.
Imagine all these statements, imagine all this speech. Ṣọba lélẹ́yìí, ṣọba lélẹ́yìí. Ẹ wá ní wọ́n Torí ẹ ni mo ṣe bí SMC pé ṣé kò sí àjọ tó lè gba ọba yọ within 24 hours ni?
Gbogbo ẹ̀ sì wà lórí YouTube o, gbogbo ẹ̀ sì wà lórí.
Ẹ́
Díje Babalọlá ní sùúrù, wọ́n ti dá ẹ lóhùn question yẹn. Ṣé ẹ rí nǹkan tí èmi fẹ́ sọ síbẹ̀ ní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ náà pẹ́ra parapẹ́ nǹkan tí Babalọlá sọ. Tó náà ni pé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ọ̀rọ̀ ó ń lọ́wọ́ olóṣèlú nínú, kò lọ́wọ́ olóṣèlú nínú kan lélẹ́yìí mọ́. Ó ti ní ọwọ́ kí lorúkọ ẹ̀, ọ̀rọ̀ kí lorúkọ ẹ̀, kí ló máa ń pè é, defamation of character. So Kò ń ṣe dandan ní kó ará ìlú ìbá sọ pé àwọn like ẹ̀ ní ọ̀dọ̀ tèmi lójú tí mo fi ń wo, tí ò bá nìkan míì nínú o, tí ò bá ní nǹkan míì nínú o, ará ìlú ìbá máa sọ wípé, gbogbo ìlú ìbá máa sọ pé àwọn fẹ́, àwọn like ẹ̀. Níwọ̀n ìgbà tó yẹ pé ẹni tó bà lórúkọ jẹ́, ó ní kó gbé proof jáde, kò gbé proof jáde, kó lọ sẹ́wọ̀n straight fún ẹ̀rí. Gbogbo ọ̀rọ̀ tó sọ, ẹ̀rí ẹ̀ kó mú jáde. Tí ò bá ti wá rí ẹ̀rí mú jáde lọ́dọ̀ tèmi o, mi rò pé ó yẹ kí ará ìlú kan lè sọ pé ẹ torí pé àwọn like ẹ̀ nílùú àwọn kò lè lọ sẹ́wọ̀n. Irọ́. Ṣó ará ìlú tí lè dọwọ́ sọ pé àwọn kọ àwọn ò lè gbẹ̀kan rán ba wọn lọ sẹ́wọ̀n? Kò yé mi. Kì í ṣe Ọ̀nìrìṣà ló máa dá sí i. Bàbá onídà ti sọ̀rọ̀, lọ́ọ̀yà ni, lọ́ọ̀yà ló máa bá rojọ́. Bẹ́ẹ̀ ni, lọ́ọ̀yà ni, kó lọ fèsì lọ́ọ̀yà, kí lọ́ọ̀yà bàbá, kí lọ́ọ̀yà wọn kó béèrè. Anybody gan lórí ìkànnì ga lè gbé lọ́ọ̀yà dìde. Yes, anybody lè gbé lọ́ọ̀yà dìde lẹ́ni wíyà. Lọ́ọ̀yà lè pé 100. Proof náà nídìí látọ̀dọ̀ ẹ sí ohun tó sọ, ó ti tán, everything clear. Proof la nídìí. Tó bá ti gbé proof jáde, ó ti tán. A dẹ̀ máa ṣe sorry fún ẹ, má bínú. Tó bá dẹ̀ pé owó tọ̀nà ni a máa san fún ẹ pé kó má bínú. Ṣùgbọ́n láì rí ẹ̀rí pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tó sọ, ẹ̀wọ̀n gbére ló máa lọ. Kò mí rò pé ọmọ ìlú kọ̀ọ̀kan lè sọ wípé ẹ ọba máa sọ pé àwọn like ẹ̀, wọ́n like ẹ̀, ṣùgbọ́n ẹnu ọba yín ló kó bára yín, nobody tó rán ọba yín lẹ́wọ̀n, ẹnu ẹ̀ ló ṣekú pa á, ó ti tán. Ohun tí mo fẹ́ sọ sí nìyẹn. Ìyẹn ní kẹjẹ ká sọ ṣó possible àbí kò possible ni mò ń sọ. Ọ̀rọ̀ ọmọ ìlú kọ́ lélẹ̀, ọ̀rọ̀ ọmọ ìlú kó tó sẹ́gbẹ́ kan, ọ̀rọ̀ ẹni tó bà lórúkọ jẹ́ ní kókó proof jáde.
Ìfọmọ ọdún sílẹ̀ òfin Òfin ò ní lè múlẹ̀ for what?
Àwọn ọmọ ẹ̀, àwọn lọ́ọ̀yà, àwọn ọmọ ìlú sọ wípé kó mú proof jáde. Tó bá ti wá rí proof àti lọ́ọ̀yà lọ́jọ́ lọ́ máa fà á.
Inú ẹ̀ máa ń piss me off nílùú tó yọba tó níjòyè. Ẹ máa lẹ́nìkan tóbi, ẹnìkan president, for where? It doesn't happen. Oh, I don't know.
Babalọlá, ní sùúrù, ẹ sọ sọ̀rọ̀ tí mo sọ náà. Mo bèrè ní ṣé tọmọ ìlú bá sọ wípé àwọn fẹ́ àti lọ́tọ́ pamọ́ yàn, èwo ni? Ṣé ọmọ ìlú tí lè dáwọ́ dúró ni mo bèrè? Tọmọ ìlú lè sọ pé rárá o, wọn ò gbà? Torí nígbà tó bá wọn sọ̀rọ̀ tó gbọ́ síta, níbo lọmọ ìlú wọn wà?
Wọn hypocrite hypocrite gbogbo kinní yẹn.
Ìyẹn ni mo fẹ́ bèrè.
Wọn ní Hypocrite ní gbogbo ẹ̀. Ọmọ ìlú ṣe máa sọ wípé nǹkan tí ò pé nǹkan tí ò tí ó jẹ́ pé
Ọmọ ìlú ò bá lè sọ pé ìjọba àwọn ṣe ò dáa, ọ̀rọ̀ tó bá wọn sọ tó dáa, kó lọ fèsì lọ́ọ̀yà, kò jù bẹ́ẹ̀ lọ.
Nǹkan tó ọmọ àdúgbò ò lè ṣe, tí ọmọ ìdílé kọ̀ọ̀kan nu wa ò lè ṣe, ọba wa ń ṣe. Ọba tó yẹ kó máa wà ká máa wò láwòkọ́ṣe, ẹ wá ní ọmọ ìlú sọ wípé ẹ àwọn nífẹ̀ẹ́, ó nífẹ̀ẹ́ ta ni àbí hypocrisy? Nonsense.
Irọ́, eléyìí kọ́ lọmọ ìlú sọ pé àwọn nífẹ̀ẹ́ sí. Ẹ má mú kọ́ mọ́ra wọn. Kì í ṣọ̀rọ̀ tó sọ yìí ní ọmọ ìlú sọ pé àwọn nífẹ̀ẹ́ sí. Ọmọ ìlú tí ń sọ pé àwọn nífẹ̀ẹ́ rẹ̀ tẹ́lẹ̀. Ohun tó sọ yìí, káwọn ọmọ ìlú ẹ̀ náà jáde kí wọ́n tẹ̀lé lọ kóòtù pé àwọn like tó sọ pẹ̀lú ìbanilórúkọ jẹ́ tó sọ.
Nǹkan á ṣẹlẹ̀ wọn á lọ́lá, ọlọ́lá lẹ́nìkan, olówó lẹ́nìkan, ó kọjá òfin. Kí ni ẹ máa ń fọ́ mi lórí? Nonsense.
What you don't know, I will tell you today. The governor of Osun State, commissioners, and all. This I helped Ooni Adeyeye, but because òun gbé òrìṣà lọ́wọ́, he was holding òrìṣà as and me, God has put me as above orishas, as a king. Well, let's look at it. And because of that, as a kingmaker or somebody that helped a king to become the king that I was, he doesn't want me to say the story in the future. He was looking for my downfall. Then the next thing, they package a woman. I was a woman that was packaged for me, but I don't know her, from Canada. But it was packaged for me. It was a setup. After they set me up, they were talking to her in our own. She was in my house and they were talking to her and setting me up. Setting up with videos, setting up with many things.
Wọ́n ń ya fídíò tí wọ́n ń ṣe gbogbo ẹ̀ nínú yàrá, yóò mọ̀ bí mi léèrè ọ̀. This wife will be this supposedly wife and ex-wife, but it was death they sent into my house and they were communicating with her. She was there for over 3 years. She had a child, which I don't even know if it's my child now. I have to confirm that through DNA because they want her to kill me. She poisoned me many two times. They set up assassination attempt. They did everything so that maybe their Orisha or the gods will kill me. But they failed. After I kicked this woman, when I found out the secret and I kicked this woman out, it was this Oni Adeyeye Enitan Ogunwusi that
Bàbá Mugu ni bàbá ẹ lọ. Ó lọ sí party, wọ́n dẹ̀ gbọ́mọ fún ẹ, ó dẹ̀ sáré lọ yọkó ẹ̀ sí, ó ń crazy ni.
I won't mention
Wọ́n dẹ̀ bá sùn tó dọ̀lù.
Ẹ ṣé reckless kí irú èèyàn wo lélẹ̀? Wá ẹ̀ṣẹ̀ sọ jíǹsì nígbà tí gbogbo ẹ̀ tí irú èèyàn yìí eléyìí kò mọdù ṣe o, ó dẹ̀ ló ti ṣòdù rí.
Òun náà ló òun náà ló Fún ọmọ ìyàwó ní Ọọ̀ni Adéyẹyè Ògúnwùsì. Ẹ wá ní mò ń sọ̀rọ̀, tó bá jẹ́wọ́ ni ìyàwó tó fẹ́ pàwọ̀. Ẹ̀yin ọmọ Yorùbá o, tó bá jẹ́wọ́ ni, tó bá jẹ́ yìí ni ìyàwó tí wọ́n set sínú ilé ẹ̀ tó wá pa ọ́, pa ọ́, pa ọ́, pa ọ́ tí ò rí ọ pa. Ìjà yìí ò lè tán láti máa bá lọ ni. Èmi ò sì ṣe é pa. Òbá àwọn ọba sọ ògùn títí tí òrìṣà kan Ṣàngó ò lè pè mí. Bàbá mi ní òrìṣà, bàbá mi ní Ṣàngó, bàbá bàbá ńlá mi. Ṣùgbọ́n ọmọ gbọ́dọ̀ ju bàbá náà lọ. Mo ti dọ́ba lẹ́yìn. Ṣàngó ò lè pa mí. Ṣàngó is a criminal. Ògún ò lè pa mí. Ògún is a criminal. Àwọn baba ńlá wa ni, they are not criminals, so they won't be killing their children. Ògún àti Ṣàngó ìpa yìí, Ọlọ́run ọba Olódùmarè nìkan ló mọ̀ gbà tẹ̀yìn kọ́ máa gbógun sò, kọ́ máa ṣe ọgbẹ́ ẹ̀. Wọ́n ní
Ògún èwo ló ń sọ? Ògún wo ló ń wí? Ṣóògùn rúmọlẹ̀ ni àbógun èèyàn ló ń wí tó sọ pé òun jù lọ tó ju rúmọlẹ̀ lọ?
Ó dẹ̀ kó ògùn Ògún ẹ̀ Ṣàngó Ọ̀yọ́.
Ògún wo? Àbí Ṣàngó Ọ̀yọ́, ok, because mi rò bí rúmọlẹ̀ ló lóun jù lọ, kó jẹ́ kórí ẹ̀ pé ó mọ tó ń sọ, ó tiẹ̀ mọ yàtọ̀ anyway.
Ní Ọ̀ṣun kì í ṣe pé àwọn paramount rulers wọn ò kàn lè
Kò gbúdọ̀ jẹ́ ògùn títí irúnmọlẹ̀ ti
Àwọn irúnmọlẹ̀ ló ń dì pẹ̀lú Rashidi, kò mọ bó ṣe máa come out ni. Àwọn yẹn ń dì pẹ̀lú ẹ̀ seriously, kò mọ bó ṣe máa come out pé ẹgbà àwọn o, àwọn irúnmọlẹ̀ tí ń dì pẹ̀lú wọn fóun lẹ́gbàá o, wọn ò jẹ́ kóun sùn mọ́ o. Ó bá di Dubai, àwọn irúnmọlẹ̀ ni.
Ẹ lọ kọ date ní, ẹ lọ kọ date nílẹ̀, ẹ lọ kọ date nílẹ̀, ó máa padà sọ, ó máa padà sọ.
Òun ló ṣe ń darúkọ kó come out fún wa èyí tó pẹ̀pẹ̀ sọ yìí.
Ó máa padà Ẹ lọ kọ́ lẹ̀, ó máa padà come out, ó máa padà sọ, ó máa padà sọ àwọn tó ń dì Ó máa padà sọ àwọn tó ń dì pẹ̀lú ẹ̀, ó máa padà sọ jáde.
Àwọn òkú Àwọn yẹn ń dì pẹ̀lú ẹ̀ gidigidi gan ni.
Pariwo mi síta kí n fi ẹlẹ̀ lórúkọ àrùn jẹ́, ó máa padà sọ síta.
Oníṣàngó ò lè pa wọ́n, Ògún ò sì lè pa wọ́n.
Kò lè pa ẹ́.
In our own I, she was in my house and they were talking to her and setting me up, setting up with videos, setting up with many things. Tí wọ́n ń ya fídíò, tí wọ́n ń ṣe gbogbo ẹ̀ nínú yàrá, yóò mọ̀ bí mi léèrè ọ̀. This wife will be this supposedly wife and ex-wife, but it was death they sent into my house and they were communicating with her. She was there for over 3 years. She had a child, which I don't even know if it's my child now. I have to confirm that through DNA because they want her to kill me. She poisoned me many two times. They set up assassination attempt. They did everything so that maybe their Orisha or the gods will kill me. But they failed. After I kicked this woman, when I found out the secret and I kicked this woman out, it was this Oni Adeyeye Enitan Ogunwusi that This message is for Nigerians, most especially the Yorubas. I'm saying this because I want other Nigerians to know. When I get on the throne, you see me talking about this Oni Adeyeye. You will see me talking about what you don't know. I will tell you today. Governor of Osun State, no. This I helped Oni Adeyeye, but because òun gbé òrìṣà lọ́wọ́, he was holding òrìṣà as and me, God has put me as above òrìṣàs, as a king. Well, let's look at it. And because of that, as a kingmaker or somebody that helps a king to become the king that I was, he doesn't want me to say the story in the future. He was looking for my downfall. Then the next thing, they package a woman. There was a woman that was packaged for me, but I don't know her, from Canada. Well, it was packaged for me. It was a setup. After they set me up, they were talking to her in our own. She was in my house and they were talking to her and setting me up. Setting up with videos, setting up with many things. Tí wọ́n ń ya fídíò, tí wọ́n ń ṣe gbogbo ẹ̀ nínú yàrá, yóò mọ̀ bí mi léèrè ọ̀. This wife will be this supposedly wife and ex-wife, but it was death they sent into my house and they were communicating with her. She was there for over 3 years. She had a child, which I don't even know if it's my child now. I have to confirm that through DNA because they want her to kill me. She poisoned me many two times. They set up assassination attempt. They did everything so that maybe the Orisha or the gods will kill me. But they failed. After I kicked this woman, when I found out the secret and I kicked this woman out, it was this Oni Adeyeye Enitan Ogunwusi that asked him, what was the lady doing with him in the hotel? I won't mention the hotel, but when there is clarification, I will be mentioning. Àmọ́ sọ kí ni ẹ ń ṣe ní hòtẹ́ẹ̀lì wa lẹ́yìn ìgbà tó òun náà ló gbà á lé, òun náà ló gbalé fún, òun náà ló gbalé fún àtọmọ àtìyàwó ní Ọọ̀ni Adéyẹyè Ògúnwùsì. Ẹ wá ní mò ń sọ̀rọ̀, tó bá jẹ́wọ́ ni ìyàwó tó fẹ́ pàwọ̀, ẹ̀yin ọmọ Yorùbá o, tó bá jẹ́wọ́ ni, tó bá jẹ́ yìí ni ìyàwó tí wọ́n set sínú ilé ẹ̀ tó wá pa ọ́ pa ọ́ pa ọ́ pa ọ́ tí ò rí ọ pa, ìjà yóò lè tán láti máa bá lọ ní. Èmi ò sì ṣe é pa ọba àwọn ọba sọ̀gùn títí tí òrìṣà kan. Ṣàngó ò lè pè mí, bàbá mi lòrìṣà, bàbá mi ní Ṣàngó, bàbá bàbá ńlá mi, ṣùgbọ́n ọmọ gbọ́dọ̀ ju bàbá náà lọ. Mo ti dọ́ba lénìí, Ṣàngó ò lè pa mí. Ṣàngó is a criminal. Ògún ò lè pa mí. Ògún is a criminal. Àwọn baba ńlá wa ni, they are not criminals, so they won't be killing their children. Ògún àti Ṣàngó ò lè pa mí. Ọlọ́run ọba Olódùmarè nìkan ló mọ̀ ìgbà tẹ́yìn kọ́ máa gbógun tù, kọ́ máa ṣe gbogbo ẹ̀. Wọ́n ní Ọ̀ọ̀ni ó suspend mi, Ọ̀ọ̀ni lè suspend èmi lọ́ba paramount ruler ó suspend another paramount ruler. So ojú ẹ̀yin mi, ojú mi lọ ní àgbáwò àbó fipò jù mí lọ. Yamba set one two three ní Ọ̀ṣun, kì í ṣe pé àwọn paramount rulers wọn ò kàn lè kó gbogbo wa sí number one ní àwọn tá a jẹ́ náà paramount rulers. So kóńkàlùkù lọ máa pé n tí ń bẹ lẹ́yìn ọ̀fà ó jòjì lọ. Bẹ́ẹ̀ bá ti ṣe bí sí mi níjọ́ lẹ́yìn nígbà ó ń ṣéun, àmọ́ wò ó níjọ́ iwájú, àwọn wà máa sọ gbogbo ohun tí wọ́n ti ṣe. Ilẹ̀ ìlà ń sọ yìí yóò dá fún ọ̀rọ̀ tó ń bọ̀ lẹ́yìn ilé, ṣùgbọ́n tó bá jẹ́wọ́ ni ṣé wọ́n gbà rẹ̀?
Àbí òun náà ní ẹjọ́ ń lọ, ní ẹjọ́ ń gbé, ní ẹjọ́ ń sìn gbogbo ẹ̀. This message is for Nigerians, most especially the Yorubas. I'm saying this because I want Nigerians to know. When I get on the throne, you see me talking about this Oni Adeyeye. You can see me talking about what you don't know, I will tell you today. Governor of Osun State, commissioners, and all. This I helped Oni Adeyeye, but because òun gbé òrìṣà lọ́wọ́, he was holding òrìṣà as and me, God has put me as above òrìṣàs, as a king. Well, let's look at it. And because of that, as a kingmaker or somebody that helps a king to become the king that I was, he doesn't want me to say the story in the future. He was looking for my downfall. And the next thing, they package a woman. There was a woman that was packaged for me, but I don't know her, from Canada. But it was packaged for me, it was a setup. After they set me up, they were talking to her in our own. She was in my house and they were talking to her and setting me up. Setting up with videos, setting up with many things. Tí wọ́n ń ya fídíò, tí wọ́n ń ṣe gbogbo ẹ̀ nínú yàrá, yóò mọ̀ bí mi léèrè ọ̀. This wife will be this supposedly wife, an ex-wife, but it was death they sent into my house and they were communicating with her. She was there for over 3 years. She had a child, which I don't even know if it's my child now. I have to confirm that through DNA because they want her to kill me. She poisoned me many two times. They set up assassination attempt. They did everything so that maybe their Orisha or the gods will kill me. But they failed. After I kicked this woman, when I found out the secret and I kicked this woman out, it was this Oni Adeyeye Enitan Ogunwusi that asked him, what was the lady doing with him in the hotel? I won't mention the hotel, but when there is clarification, I will be mentioning. Àmọ́ sọ kí ni ẹ ń ṣe ní hòtẹ́ẹ̀lì papọ̀ lẹ́yìn ìgbà tó òun náà ló gbà á lé, òun náà ló gbalé fún, òun náà ló gbalé fún àtọmọ àtìyàwó ní Ọọ̀ni Adéyẹyè Ògúnwùsì. Ẹ wá ní mò ń sọ̀rọ̀, tó bá jẹ́wọ́ ni ìyàwó tó fẹ́ pàwọ́, ẹ̀yin ọmọ Yorùbá o, tó bá jẹ́wọ́ ni, tó bá jẹ́ yìí ni ìyàwó tí wọ́n set sínú ilé ẹ̀ tó wá pa ọ́ pa ọ́ pa ọ́ pa ọ́ tí ò rí ọ pa, ìjà yóò lè tán láti máa bá lọ. Èmi ò sì ṣe é pa ọba àwọn ọba sọògùn títí tí òrìṣà ọ̀kan Ṣàngó ò lè pè ní bàbá.
Volume maximum.
Bàbá bàbá ńlá mi, ṣùgbọ́n ọmọ gbọ́dọ̀ ju bàbá náà lọ. Mo ti dọba lẹ́yìn, Ṣàngó ò lè pè ní Ṣàngó.
Olórí, my queen,
Ògún ò ṣe criminal. Bàbá ńlá wa ni, they are not criminals.
Queen mi.
Sir, ẹ káàsán sir.
Àkú 1st of October, kú oṣù tuntun.
Happy New Month, sir.
Happy new month to you, my sister.
Yes, sir.
Àdè tó kúra náà pé Independent Day tó wà lè fi happy sí kọ́lọ́run jẹ́ kọ́ra kó dayọ̀. Àdúpẹ́ pa wà láyé àwà láàyè.
Àbí o.
Mo kàn fẹ́ sáré dá sí ọ̀rọ̀ yẹn díẹ̀ ni. Bàbá mi rere alálùbáríkà. Bàbá mi Abíọ́lá ọmọ Ògúndòkun. He sent me some video lánàá. Even what I want to even send it to you, but thank you You've been talking on this show, on this program. A kàn fi ẹnu sọ díẹ̀. Ṣé rí tí ń bá pè Rashidi lọ́mọ àlè, kò jẹnu mi lọ. Tí n bá tún pè lọ́mọ ọkọ náà, kò tún ju ọnu mi lọ. Ọmọ ọkọ àwọn tó bí ni, ṣùgbọ́n ọmọ àlè ilẹ̀ káàárọ̀ oòjíire ni. Torí pé tọ́mọ kékeré bá ti sọ pé ilé àbá òun, tó bá ti fọwọ́ sí júlé àbá ẹ̀, ó ti sọ̀rọ̀ ìran tó ń ti wá. Wọ́n dẹ̀ ní pé gbìyànjú ọ̀tẹ̀ bá a ṣe ń pàkan báyìí nìkan rú. Wọ́n dẹ̀ ní ẹni tó fẹ́ wùsẹ̀jú akàn ní Queen apẹ̀ létí omi, bẹ́ẹ̀ lọ́rọ̀ Rashidi ṣe jẹ́. Kó má fi àbò kan Ọ̀ọ̀nìrìṣà. Aṣọ funfun làbá yẹn wọ̀ torí pé ẹni tí tiẹ̀ ti bàjẹ́ kò ní kóná mọ́ tiwa o.
Àṣẹ.
Ọmọ yìí yóò sọ láti ìjọ ìyàbá tó fẹ́ ń jí wa gọ̀ nígbà tí à ń jẹ́ débi ń pa ẹ́ kó tó di pé ó lọ tà fáwọn Fúlàní, fáwọn àwọn Àràbó. Ó fẹ́ sọ owó ọmọ ilẹ̀ Yorùbá di Muslim tí ò dẹ̀ lè ṣeé ṣe, torí pé ìṣẹ̀ṣe ló fi jọba. Ó bọ Ògún, gbogbo ẹ̀ ló bọ́. Because I interrogated bàbá mi alálùbáríkà, wọ́n ní táwọn máa ń pè bó ṣe máa ṣe eléyìí. Àwọn òde kan, àwọn òde kan náà fẹ́ jọba, torí kò sọ̀yọba tó jẹ níwò táwọn ò lọ́wọ́ ń bẹ̀. Párẹ́gbẹ́ṣọlá ló fẹ́ láwọn lọ́wọ́. Òótọ́ ni mo ń sọ yìí. Ọba Arẹ́gbẹ́ṣọlá ni Arẹ́gbẹ́ṣọlá ló fi jọba wò ó. Ṣùgbọ́n mo sọ pé méjì ìjọba àwọn ọba tó ń jẹ yìí tí ì ṣe pé òòṣà ló yàn wọ́n tó jọba olóṣèlú, bó wá nígbà wọ́n ṣe máa rọ̀ wá lọ́rùn, bó ní ṣe wọ́n ṣe máa dá olómù Rashidi máa tutukùtù tó ń tú káàkiri yìí, bó ní Rashidi ṣe máa mọ eléyìí tó mú tí ò ní sọ láti ìjọ yìí, torí igbó tó ń wé tọmọ yẹn ti rìkọ́ọ̀dù ẹ̀, tọmọ yẹn sọ pé fọ́stà yahoo yahoo ni olóòpá tó pé òun náà fẹ́ ba Ọ̀ọ̀nìrìṣà lórúkọ jẹ́. Inú mi dẹ̀ dùn yìí pé kún mi queen ewúrẹ́ mọ́ dánkù ni ní àgbà Ọlọ́run, ìyá mi wà dánkù lágbà Elédùmarè.
Àṣẹ Ifá.
O ò ní tẹ́ni tìka, ìka ò ní tẹ́ni tiẹ̀ lágbà Elédùmarè gbogbo. Ẹ ń bá rí Rashidi kò jìnnà sí i.
Àṣẹ o.
Bàbá Ògúndòkó bá mi sọ̀rọ̀ gan pé ibi tẹ́nu ẹ̀ dùn dé tó wá báyàn sọ̀rọ̀ yẹn nígbà tó máa górí ẹ̀ lé lọ́wọ́, pé ibi tó bá sọ̀rọ̀ dé, ó lè sọ funfun, ó lè sọ di pupa mọ́ tí ò bá ṣọ́ra. Ṣùgbọ́n tó ń sọ yẹn bá mi dìbọ́ǹkì ẹ̀. Ọmọ yẹn bó wà nù olè àwa jáde tí ó bá dẹ̀ sọ́ra tó ń ṣe yìí, alálẹ̀ ilẹ̀ Yorùbá, alálẹ̀ ilẹ̀ Oòduà á fìyà jẹ. Àfijọ́ pé ẹ wò mí, kò tiẹ̀ sóòótọ́ nǹkan bẹ̀. Àwọn sọ̀rọ̀ ni torí pé òun ti tẹ̀sẹ̀ àgẹ̀rẹ̀, ẹ̀rù sì ń bà ọjọ́ iwájú ẹ̀ ń bà lẹ́rù ló fà á borí búkú tó ń ṣe yìí. Ìyá mi já máa gbọ́ ọgbẹ́ ẹ̀ lọ bẹ̀tẹ̀ àwọn tó ń gbọ́ ètò yìí kan fi tí ó sì gbọ́ ni pé ọ̀rọ̀ irọ́ bálábálábálá ni irọ́ tó ń pa níbẹ̀. Mọ̀ bẹ́tò lọ yá mi tuntun gbọ́.
Ẹ ṣeun.
Agúnlẹ́mì.
Àṣẹ.
Oṣù yájọ́, oṣù yọ Jésù àyọ̀ fún ẹni lágbọ́ Ọlọ́run.
Àṣẹ Ifá. Ah, ẹ bá wa, ẹ ṣeun bàbá mi. Ẹ bá wa tẹ share button please, ẹ jọ̀ọ́, tí a bá ṣe ń gbé orí wọlé. Ẹ bá wa tẹ share button. Mo bẹ̀ wá, mo rọ̀ wá. Share button, share, share, share. Love, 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 like, like, like. Ẹ jẹ́ kí share button yẹn kó máa flow. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. So F1444. Ìyẹn tó máa ń jẹ́ ká wá sọ̀rọ̀ dáadáa nìyẹn. F1444. Ìyẹn ló máa fi lọ fà. Ẹ̀hẹ́. So káwa ṣàdára, káwa bẹ̀rẹ̀ analysis sí lórí.
So they won't be killing their children. Ogun. This message is for Nigerians, Especially the Yorubas. I'm saying this because I want other Nigerians to know. When I get on the throne, you see me talking about this Oni Adeyeye. You can see me talking about what you don't know. I will tell you today. Governor of Osun State, commissioners, and all. This
Ẹ jọ̀ọ́, tá a bá ṣe ń gbórí wọlé, ẹ bá mi tẹ share button.
But because òun gbé òrìṣà lọ́wọ́, he was holding òrìṣà as and me, God has put me as above òrìṣàs, as a king. Well, let's look at it. And because of that, as a kingmaker or somebody that helps the king to become the king that I was, he doesn't want me to say the story in the future. He was looking for my downfall. Then the next thing,
Share, share, share. Ẹ káàsán máa, happy new month. Ó yá, ó yá, ẹ jẹ́ ká tag sáà káwọn èèyàn gbórí wọlé ká tó bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀.
But it was packaged for me. It was a setup.
Ẹ jẹ́ ká tẹ share button.
After they set me up, they were talking to her in our own. She was in my house and they were talking to her and setting me up. Setting up with videos, setting up with many things. Tí wọ́n ya fídíò, tí wọ́n ń ṣe gbogbo ẹ̀ nínú yàrá, yóò mọ̀ bí mi léèrè ọ̀. This wife will be this supposedly wife and ex-wife. Well, it was death they sent into my house and they were communicating with her. She was there for over 3 years. She had a child, which I don't even know if it's my child now.
Gbogbo ọ̀rọ̀ tó sọ pápátá la máa múlẹ̀ ẹ̀kọ̀ọ̀kan tí a dẹ̀ máa challenge Rasheed sílẹ̀ ẹ̀kọ̀ọ̀kan.
Because they want her to kill me. She poisoned me.
Ẹ jẹ́ kí n tan YouTube wa so kí àwọn blogger blogger kí wọ́n bá wa tag ẹ̀.
They set up assassination attempt. They did everything so that maybe their Orisha or the gods will kill me. But they failed. After I kicked this woman, when I found out the secret and I kicked this woman out, it was this Oni Adeyeye Enitan Ogunwusi that asked him, what was the lady doing with him in the hotel? I won't mention the hotel, but when there is clarification, I will be mentioning. Àmọ́ sọ kí ni ń ṣe ní hòtẹ́ẹ̀lì papọ̀ lẹ́yìn ìgbà tó òun náà ló gbàlé, òun náà ló gbalé fún, òun náà ló gbalé fún àtọmọ àtìyàwó ní Ọọ̀ni Adéyẹyè Ògúnwùsì. Ẹ wá ní mò ń sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, bá mi tẹ share button.
Tó bá jẹ́ wọ̀ ni ìyàwó tó fẹ́ pa Ẹ̀yin ọmọ Yorùbá o, tó bá jẹ́ wọ̀ ni, tó bá jẹ́ ìyàwó tí wọ́n set sínú tó wá pa ọ́, pa ọ́, pa ọ́, pa ọ́ tí ò rí ọ pa.
Please, please. Tap, tap, tap. Ẹ jẹ́ kí tap yẹn, ẹ jẹ́ kó pọ̀ so káwọn èèyàn lè gborí wọlé ká bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan náà. Mo fẹ́ ṣe YouTube wa So ká bẹ̀rẹ̀.
Ìjà yóò lè tán.
Rasheed máa mú ó máa mú Ó máa mú ibi tí ó máa mú ó máa mú jáde.
Láti máa bá èmi ò sì ṣe é pa. Ìbá àwọn ọba ṣògùn títí Òrìṣà ọ̀kan Ṣàngó ò lè pè ní bàbá mi.
Ọjọ́ gbogbo ń tó lè ọjọ́ kan ní tó ní nǹkan, so ìkan kan náà dẹ̀ lèèyàn máa ṣe tí ò ní ṣe irú ẹ̀ mọ́.
Bàbá mi Ọmọ gbọ́dọ̀ ju bàbá náà lọ. Mo ti dọba lẹ́yìn. Ṣàngó ò lè pa mí. Ṣàngó
Ìkan ẹyọ kan náà lèèyàn máa ṣe tí ò ní ṣe irú ẹ̀ mọ́.
Ògún ò lè pa mí. Ògún criminal.
So Rasheed máa bring evidence ẹ̀ jáde síta.
Àwọn baba ńlá wa they are not criminals. So they won't be killing their children.
So a máa challenge ẹ, ó máa mú evidence yẹn, ó máa mú ibi tí wọ́n ti set ẹ, tán ti fún ẹ ní poison, ó máa mú jáde síta.
Ògún àti Ṣàngó ìpa ẹ̀. Ọlọ́run ọba Kọ́ máa gbógun tù kó máa ṣe
So àìmáàmú jáde ẹ, ẹ̀wọ̀n ló máa lọ, kò sí bó ṣe fẹ́ ṣe.
Ọ̀ní ó suspend, Ọ̀ní lè suspend.
Ẹ̀wọ̀n, torí ìbanilórúkọ jẹ́ ńlá leléyìí.
Paramount ruler suspend another paramount.
Ó máa mú ibi tí wọ́n ti fún ẹ ní evidence pé ìyàwó ẹ, Ọ̀nìrìṣà fún ìyàwó ẹ ní poison kan lẹ́ẹ̀mẹ́ta kan fi sínú oúnjẹ fún ẹ, wàá mú jáde. Wàá dẹ̀ mú evidence ibi tí wọ́n ti gbé ìyàwó ẹ sí hòtẹ́ẹ̀lì àtọmọ, wàá mú jáde. Gbogbo tó sọ pápátá ni wọ́n máa lọ play ní court of law. So kó máa múra, sọ fún àwọn ọmọ Ìwó, bóyá oko ẹ̀gẹ́ náà máa lọ ro, kán lọ roko ẹ̀gẹ́. Tó bá sì jẹ́ pé wọ́n máa lọ dáko ẹ̀gẹ́ ni, kán lọ dáko ẹ̀gẹ́.
Àmọ́ wò ó, níjọ́ iwájú àwọn wà máa
Ẹ jẹ́ bá mi tẹ share button.
Ilẹ̀ tí là ń sọ yìí yóò dá fún
Ọba kan náà máa fi dófin nínú yín, ọba ẹyọ kan péré náà máa fi dófin.
tó bá jẹ́ wọlé
Ìwà ìbàjẹ́, kẹ́ máa bani lórúkọ jẹ́.
Ọba ẹyọ kan náà máa fi jófin nínú yín. Ọba ẹyọ kan péré. Ẹ jẹ́ ká tẹ share button. Màá máa continue láti máa play video yẹn.
This message is for Nigerians, most especially the Yorubas. I'm saying this because I want other Nigerians to know. When I get on the throne, you see me talking about this Oni Adeyeye. You see me talking about what you don't know, I will tell you today.
Ẹ jọ̀ọ́, jẹ́ ká tẹ share button.
Governor of Osun State, commissioners, this I helped Oni Adeyeye, but because òun gbé òrìṣà lọ́wọ́, he was holding òrìṣà as and me, God has put me as above òrìṣàs, as a king. Well, let's look at it. And because of that, as a kingmaker or somebody that helped a king to become the king that I was, he doesn't want me to say the story in the future. He was looking for my downfall. Then the next thing, they package a woman.
Ẹ jẹ́ ká tẹ share button.
There was a woman that was packaged for me, but I don't know her, from Canada. But it was packaged for me. It was a setup. After they set me up, they were talking to her in our own. She was in my house, and they were talking to her and setting me up. Setting up with videos, setting up with many things. Tí wọ́n ń ya fídíò, tí wọ́n ń ṣe gbogbo ẹ̀ nínú yàrá, yóò mọ̀ bí mi léèrè ọ̀. This wife will be this supposedly wife and ex-wife, but it was death they sent into my house, and they were communicating with her. She was there for over 3 years. She had a child, which I don't even know if it's my child now. I have to confirm that through DNA because they want her to kill me. She poisoned me many two times. They set up assassination attempt. They did everything so that maybe their Orisha or the gods will kill me. But they failed. After I kicked this woman, when I found out the secret and I kicked this woman out, it was this Oni Adeyeye Enitan Ogunwusi that asked him, what was the lady doing with him in the hotel? I won't mention the hotel, but when there is clarification, I will be mentioning. Àmọ́ sọ kí ni ń ṣe ní hòtẹ́ẹ̀lì papọ̀ lẹ́yìn ìgbà tó òun náà lọ gbà á lé, òun náà lọ gbalé fún, òun náà lọ gbalé fún àtọmọ àtìyàwó ní Ọọ̀ni Adéyẹyè Ògúnwùsì. Ẹ wá ní mò ń sọ̀rọ̀, tó bá jẹ́wọ́ ni ìyàwó tó fẹ́ pàwọ́, ẹ̀yin ọmọ Yorùbá o, tó bá jẹ́wọ́ ni, tó bá jẹ́ yìí ni ìyàwó tí wọ́n set sínú ilé ẹ̀ tó wá pa ọ́, pa ọ́, pa ọ́, pa ọ́ tí ò rí ọ pa, ìjà yìí ò lè tán láti máa bá lọ. Èmi ò sì ṣe é pa ọba àwọn ọba sọ̀gùn títí tí òrìṣà kan Ṣàngó ò lè pè mí bàbá mi lòrìṣà.
Àbọ̀rọ̀ àbọ̀yẹ̀ o. Queen, ibi tá tún já sí rèé o.
Àbọ̀yè.
Ẹ gbà wá lọ́wọ́ Rashidi o. Ọ̀rọ̀ Rashidi wá sọ wa báyìí o.
Hello, ó ti ń yí lórí ni, ó ti ń yí lórí, ó ti ń wà disturb.
Ògún àti Ṣàngó ìpa ẹ̀ Ọlọ́run ọba.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká double tap, please. Ẹ jẹ́ ká share. Ẹ jẹ́ ká tẹ share button so ká lè tètè bẹ̀rẹ̀ program. Àti tap, ẹ wo tap wa ó kéré, so mi lè máa sọ̀rọ̀ sí.
Gbé òrìṣà lọ́wọ́, he was holding òrìṣà as and me, God has put me as above òrìṣàs, as a king. Well, let's look at it. And because of that,
Tap, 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 tap.
as